Lọ́sẹ̀ tí ó lọ ní àwọn èèyàn ni wọ́n rí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmi Ọ̀ṣínbàjò, ní ilé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Olóyè Ayọ̀délé Peter Fáyọ̀ṣe, ẹni tí ó gbayé mọ̀ sí Òṣòkòmọ́lẹ̀ ẹkùn òkú òkè, tó sì jẹ́ pé níṣe ni ọ̀pọ̀ àwọn èèyàn níṣe náà bẹ̀rẹ̀ sí ní máa wò ó wípé kí ni ìpàdé òru àtọ̀sán, èyí pé kí ni ìpàdé tí Ọ̀ṣínbàjò àti Fáyọ̀ṣe kan ṣe nínú Fáyọ̀ṣe, kí ni ìdí tó fi jẹ́ pé Ọ̀ṣínbàjò tó jẹ́ pé ọ̀gá ìyún ẹ̀gbọ́n ló jẹ́ fún Fáyọ̀ṣe lójú orí tí ipò ẹ̀ nínú òṣèlú tó tún ti ju ti Fáyọ̀ṣe lọ nítorí pé òun ti ṣe igbákejì gómìnà, kí ló dé tó fi jẹ́ pé òun ló ṣàbẹ̀wò sí ilé Fáyọ̀ṣe tí kì í ṣe pé Fáyọ̀ṣe ló ṣàbẹ̀wò sí ilé Ọ̀ṣínbàjò, pàápàá bó tó ti jẹ́ pé ẹgbẹ́ òṣèlú wọn, ìyún All Progressives Congress tí ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò tó wà, àti People's Democratic Party PDP tí Fáyọ̀ṣe tó wà, tí ó yàtọ̀ tí ò sì papọ̀ mọ́ ara wọn. Ṣé tẹ́lẹ̀ nígbà tí Ọ̀ṣínbàjò tó fi wà ní ipò igbákejì ààrẹ sí olóògbé Muhammadu Buhari, tí Fáyọ̀ṣe náà tó sì wà nínú ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé wọn àjọ sínú ẹgbẹ́ òṣèlú kan náà, ṣùgbọ́n kò sí ìjà láàrin Ọ̀ṣínbàjò àti Fáyọ̀ṣe rí. Gbogbo ìgbà tán bá sì pàdé ara wọn náà máa ń ṣe dáadáa, tán máa ń kíra wọn, tán sì tún máa ń bára wọn sọ̀rọ̀. Eléyìí ni ò jẹ́ kó jẹ́ kàyéfì púpọ̀ fún àwọn tí ó mọ àjọṣepọ̀ àwọn méjèèjì tó sì tó rí léríta nípa ìdí tí wọ́n fi jọ ń ṣèpàdé. Ṣùgbọ́n ìdí tó fi wá jẹ́ pé Ọ̀ṣínbàjò ń ló ṣàbẹ̀wò sí ilé Fáyọ̀ṣe ìyẹn ló jẹ́ kí àwọn èèyàn kan máa wò pé kí ló ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni awuyewuye bẹ̀rẹ̀ sí ní máa jáde tí àwọn kan ti ń wò pé àbí Ọ̀ṣínbàjò àbóṣètò nífẹ̀ẹ́ láti ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni. Àwọn kan ní bóyá ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń súnmọ́lé ní Ọ̀ṣínbàjò ló múra tó sì wá àtìlẹ́yìn lọ sọ́dọ̀ Fáyọ̀ṣe láti jẹ́ kí ó ṣàtìlẹ́yìn fún láti lè di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027. Gbogbo àwọn awuyewuye tó ń jáde rèé látìgbà tí wọ́n ti rí àwòrán Ọ̀ṣínbàjò ní ilé Fáyọ̀ṣe ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ láǹfààní láti fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé kò sóòótọ́ nínú ẹ̀ o. Ọ̀ṣínbàjò kì í ṣe nítorí pé ó fẹ́ ṣe ààrẹ ló fi ṣàbẹ̀wò sí Fáyọ̀ṣe tàbí nítorí òṣèlú kankan. Àwọn tó súnmọ́ Ọ̀ṣínbàjò tán fi àṣírí ìdí tí Ọ̀ṣínbàjò tó fi ṣàbẹ̀wò sí Fáyọ̀ṣe ní ilé ẹ̀ lẹ́kọ̀ọ́ tán fi àṣírí náà pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ jẹ́ kó di mọ̀ pé nítorí ayẹyẹ ọjọ́ ìbí tí Fáyọ̀ṣe tó ṣe, ìyẹn ayẹyẹ ọjọ́ ìbí ọdún 65, 65 years tí Fáyọ̀ṣe ṣe ní ọ̀sẹ̀ tó kọjá, ìní Ọ̀ṣínbàjò fi lọ sí ilé ẹ̀. Àfìdí ẹ̀ múlẹ̀ pé Fáyọ̀ṣe pé Ọ̀ṣínbàjò gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn àlejò pàtàkì láti wáyé ẹ̀ sí, ṣùgbọ́n tí Ọ̀ṣínbàjò tí ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò ayẹyẹ náà, tá a sì gbọ́ pé láti lè fi ẹ̀mí ìmọrírì hàn sí Fáyọ̀ṣe àti láti jẹ́ kó mọ̀ pé kì í ṣe pé òun ò fẹ́ wà ńbẹ̀ ni ló jẹ́ kó ṣàbẹ̀wò sí i nílé láti bẹ̀ wípé òun ò ní lè ráyè lọ́jọ́ tí ayẹyẹ náà tó fẹ́.